Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ̀yin ìyàwó òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin gangan gangan gangan, ọ̀pọ̀lọpọ̀ yín, àdánwò òun lẹ jẹ́ fún ìpè àti iṣẹ́ ìránṣẹ́ àwọn ọkọ yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin gangan ni Éfà tí ẹ jẹ́ onífìtìnọ́tì fún ọkọ yín. Látara ìwà tẹ́ ẹ̀ ń wù ni ọkọ yín máa ti ní ẹni tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run àbí tó jẹ́ pásítọ̀ gẹ́gẹ́ bí ọkọ yín máa ti kọ́kọ́ rí ibi tó ṣe máa kàn mọ́ àgbélébùú. Ẹ̀yin ìyàwó pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín, àdánwò, ìbànújẹ́ àti ẹ̀ṣẹ̀ àti àṣetán àti fìtìnọ́tì ó ní ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́ fún ọkọ yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ìwà tí ẹ̀yin ìyàwó pásítọ̀ ń wù, àwọn ìwà tí ẹ̀yin ìyàwó òjíṣẹ́ Ọlọ́run ń wù fún àwọn ọkọ yín, àwọn ìwà tí wọ́n wá nínú Ọlọ́run tí wọn kò rí, àwọn ìwà tí ò ṣe é gbọ́ sétí, àwọn ìwà tó lè jẹ́ kí ọkọ yín ṣìṣe, àwọn ìwà tó lè jẹ́ kí ọkọ yín ṣìwàwù. Tí wọ́n bá dẹ̀ ṣìwàwù, ẹ dẹ̀ ń capitalize lórí wípé ìránṣẹ́ Ọlọ́run làwọn ọkọ yín, wọ́n ó ní àwọn ìwà tí wọ́n lè wù láwùjọ tí etí ò gbúdọ̀ bá wọn gbọ́. Ẹ̀yin gangan gangan, àdánwò lẹ jẹ́ fún ìpè àwọn ọkọ yín, ẹ̀yin ìyàwó, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó pásítọ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé okó tó wà lábẹ́ ọkọ yín, òbò ló yẹ kó máa fi dó. Ẹ dẹ̀ mọ̀ pára ọkọ yín le, ẹ máa gbé òbò pamọ́ fún wọn nítorí pé ẹ ti mọ̀ wípé wọn ò gbúdọ̀ ṣe nǹkan tí etí ò gbúdọ̀ gbọ́. According to you, tó bá dú ọmọ ọjọ́, etí ò gbúdọ̀ bá wọn gbọ́. Tí pásítọ̀ bá tẹ̀kẹ̀ síta tó lọ wá obìnrin míì, etí ò gbúdọ̀ bá wọn gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀, ẹ̀ ń gún wọn lábẹ́rẹ́, ẹ̀ ń gún wọn ní kẹ́sẹ́, ẹ̀ ń fabẹ́rẹ́ gún wọn, ẹ ní kí wọ́n má sọ̀rọ̀, ẹ̀ ń fabẹ́rẹ́ gún wọn, ẹ̀ ń fìyà òbó jẹ wọn, ẹ ní kí wọ́n rọ́mọ ọjọ́ kókó wọn má dìde, ẹ ní kí wọ́n rọ́mú kí ẹ̀pọ̀ wọn kó má sọ kutu yọ̀yọ̀ lábẹ́ ṣòkòtò. Ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ̀yin gángan lè ṣù. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin lẹ́ ń baṣẹ́ ìránṣẹ́ àwọn ọkọ yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, àdánwò ni Ọlọ́run fi yín ṣe fún àwọn ọkọ yín, torí ìwà tí ẹ̀ ń wù sí àwọn ọkọ yín lé. Ẹ̀yin ìyàwó pásítọ̀, kò ṣeé máa gbọ́ sétí. Tí mi ò bá rí, mi ò kí ń sọ. Ìwà tẹ́ ẹ̀ ń wù ò ṣeé máa gbọ́ sétí. Ìwà fìtìnọ́tì, ìwà Éfà tó lọ fún Ádámù ní òbòdó gan, ìwà ẹ̀gàn ó better ìwà yín. Ìwà yín burú ju tèṣù lọ. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ̀yin lẹ ń ba ìpè, ẹ̀yin lẹ ń baṣẹ́ ìránṣẹ́ àwọn ọkọ yín jẹ́. Ẹ̀yin gangan lẹ ń kọ́kọ́ kan àwọn ọkọ yín mọ́ àgbélébùú. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin lẹ ń jẹ́ kí àwọn ọkọ yín ṣìṣe, ẹ̀yin lẹ ń jẹ́ kí àwọn ọkọ yín ṣìwàwù. Fìtínà títí yín ló pọ̀ jù, ẹ̀yin lẹ burú jù, torí pé tí mọ̀ pọ́kọ yín ò lè gbọ́, kò gbúdọ̀ gbọ́wọ́ sókè kó nà yín, wọ́n á nítorí pé ó jẹ́ pásítọ̀. Kò gbúdọ̀ dó ẹlòmíì, wọ́n á nítorí pé ó jẹ́ pásítọ̀. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́, gbogbo ìyà ayé ìlú ọ̀pọ̀lọpọ̀ yín fi ń jẹ wọ́n. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pásítọ̀ nomenclature ni, kò ń ṣe orúkọ. Pásítọ̀ title ni. Ẹ lè capitalize lórí pé ọkọ yín jẹ́ pásítọ̀, kẹ́ máa wùwà orí burúkú, kẹ́ máa wùwà tí ò dá sí wọn, kẹ́ ní kí ẹran ara má lò wọ́n. Ẹ̀yin gángan, ẹ̀yin ìyàwó pásítọ̀, lẹ́ ń fi ẹran ara lo àwọn ọkọ yín. Ẹ̀yin lẹ́ ń jẹ́ kí ẹran ara kó máa lo àwọn ọkọ yín. Ẹ̀yin lẹ́ ń jẹ́ kí ẹran ara kó máa lo àwọn ọkọ yín. Ẹ lọ yíwà padà. Gbogbo ìwà tá a bá nínú àwọn obìnrin ìta, àwọn obìnrin tí wọn ò pass kankan yín, pastor Mrs, gbogbo ìwà tá a bá nínú àwọn obìnrin tẹ́ pé gbogbo ìwà tí ò yẹ ká máa bá nínú ọwọ́ pastor Mrs ló kún ọwọ́ yín. Ẹ̀yin lẹ jẹ́ aṣáájú ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ̀yin lẹ kí ń gbọ́ràn sí àwọn ọkọ yín lẹ́nu jù. Àwọn ọ̀wọ̀ tí àwọn ọmọ ìjọ, tí àwọn obìnrin ìjọ ń fún pásítọ̀, ẹ̀yin ìyàwó pásítọ̀ gangan ẹ̀ fún wọn. Ìkẹ́ àti respect tí àwọn ọmọ ìjọ ń fún àwọn ọkọ yín, ẹ̀yin gángan ò fún wọn. Tẹ́ bá wá rí obìnrin tó ń fọkọ yín níkẹ́ nínú ìjọjọ, ẹ wá máa suspect pé bóyá ó ń dó pásítọ̀ yín. Gbà tẹ́ pé ẹ̀yin gangan ẹ̀ ṣe déédéé gẹ́gẹ́ bí pastor Mrs. Ìwà fìtìnọ́tì ọ̀pọ̀lọpọ̀ yín, èṣù lẹ jẹ́ sí iṣẹ́ ìránṣẹ́ ọkọ yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ̀ ń fìyà jẹ àwọn pásítọ̀ ọkọ yín. Ẹ̀ ń bá wọn lògbé sí ayé wọn, ẹ̀ jẹ́ kán ráyé gbé, ẹ̀ ń báyé wọn jẹ́ lábẹ́lẹ̀. Àwọn ẹ̀ ń fìtìnọ́tì wọn. Fìtìnọ́tì lẹ jẹ́. Àdánwò lọ́lọ́run fi yín ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ yín tó jẹ́ pásítọ̀. Àwọn pásítọ̀ yìí ń sunkún, wọn ń pa yín keke ní abẹ́lẹ̀.
Àwọn pásítọ̀ yìí ń ké gbàǹjarè lábẹ́lẹ̀. Yín ìyàwó pásítọ̀ yín, pásítọ̀ Mrs, ẹ lọ yíwà padà, ẹ lọ yíwà padà. Ìwà tẹ́ ń wù ò dáa. Ẹ ní kókó ọkọ yìí má lè sórí sọ́wọ́ ọmọ ọ̀jọ́. Gbogbo àwọn pásítọ̀ tẹ́ rí tí wọ́n ń fi ẹ wọ́n láwọn ń fi ètò, àwọn ń fi ẹyin dóòbò obìnrin á wá sọ́dọ̀ wọn, wá nípa àwọn fẹ́ lọ ṣèwẹ̀ fún, á lọ máa fọwọ́ fọgbọ́n tẹ̀ lọ́yàn. Ẹ̀yin lẹ́ ń sún wọn débẹ̀. Nígbà tẹ́yin bá wà nílé tó lè tẹ̀yìn lọ́yàn, tó lè doyin ní time tó fẹ́ doyin, nígbà tẹ́yin bá wà nílé tẹ́ bá lẹ̀ ń gbàwẹ̀, tó jẹ́ pé ẹni tó gba ìpè gan kò gbàwẹ̀ tó yín. Ẹ̀yin pastor Mrs, ẹ̀yin ìyàwó pastor, ẹ̀yin ìyàwó olùdásílẹ̀, ẹ̀yin ìyàwó ní àwọn ẹni tó nípè, ẹ lọ yíwà padà. Ìwà yín ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ ìwà yín rùn, ìwà yín rùn. Fìtínà tìlẹ̀ jẹ́. Ẹ̀yin gangan lẹ ń kọ àwọn ọkọ yín mọ́ àgbélébú. Ẹ̀yin gangan lẹ máa wú, lẹ máa push ọkọ yín lọ wu ìwà tí àwọn ayé máa fi gbé ké gbàǹjarè pé, kí ló dé tá a bá rú eléyìí lọ́wọ́ pásítọ̀? Ìwà yín ò dáa. Àwọn ọmọ ìjọ gan pọ́ pásítọ̀ lé ju ẹ̀yin gan tẹ́ jẹ́ ìyàwó wọn lọ. Ìwà yín ò dáa, ẹ lọ yíwà padà. Aṣálẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lọ yíwà padà. Ọ̀pọ̀lọpọ̀ yín capitalize lórí wípé tẹ bá wu irú ìwà yìí, táwọn ọkọ yín bá misbehave, àwọn ayé máa sọ wọ́n lẹ́nu. Ẹ̀yin ayé tẹ̀dẹ̀ ń sọ àwọn pásítọ̀ lẹ́nu, ẹ fi àwọn pásítọ̀ sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n ráyé gbé, ẹ jẹ́ kí wọ́n ráyé ṣe. Ara ni wọ́n. Ẹ̀yin tẹ máa rí wọn, tẹ máa ní ẹ ṣèbí pé rẹ̀ ní pásítọ̀, ó dẹ̀ ń dóbò. Ẹ jẹ́ kí pásítọ̀ dóbò, ẹ jẹ́ kí pásítọ̀ mú ọmú dání, ẹ jẹ́ kí ẹpọ̀n pásítọ̀ gan ń re lábẹ́ ṣòkòtò. Pásítọ̀ lóko tó ń le, ẹpọ̀n pásítọ̀ náà ó ń da, ó ń secrete àtọ̀. Ẹ má jẹ́ kẹ́pọ̀n máa ro pásítọ̀. Ẹ fi pásítọ̀ lẹ. Pásítọ̀ is just a title. Gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ lára individual náà ló ń ṣiṣẹ́ lára pásítọ̀. Ìyà tí àwọn ìyàwó pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó pásítọ̀ ń fi àwọn pásítọ̀ jẹ, ìyà yẹn ò kéré. Wọ́n ń fìyà jẹ wọ́n, wọ́n ń fìyà jẹ wọ́n. Apart from ọ̀rọ̀ òbò dídó, ìwà wọn ò dáa. Wọn ò ní ṣóúnjẹ fún wọn lásìkò, wọn ò ní múnú wọn dùn in the name pé wọ́n mọ̀ pé pásítọ̀ ò lè ké gbàǹjarè síta. Ìwà ọwọ́ àwọn ìyàwó pásítọ̀ ò burú jáì. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn, ẹ̀mí èṣù ló ń gbénu wọn. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn, fìtínà àti àdánwò ló jẹ́ náà jẹ́ sí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ àwọn ọkọ wọn. Òótọ́ ni mò ń sọ. Ẹ bá tún fẹ́ jẹ́ kí n gbé ètò yẹn wá, màá gbé wá, kẹ́ tún wá gbóhùn ìníwìnì, kẹ́ wá wo àrà tí àwọn ìyàwó pastors, àwọn ìyàwó òjíṣẹ́ Ọlọ́run, kẹ́ wá wo àrà tó ń fi àwọn ọkùnrin yẹn dá in the name pé wọ́n mọ̀ pé àwọn ọkùnrin yẹn ò gbúdọ̀ sọ̀rọ̀ síta. Wọ́n mọ̀ pé àwọn ọkùnrin yẹn ò lè lọ misbehave. Wọ́n mọ̀ pé àwọn ọkùnrin yẹn ò lè ṣe bí ẹlòmíì ṣe máa ṣe ní society. Àwọn èèyàn máa mèmú wọn, máa sọ̀rọ̀ sí wọn, àwọn èèyàn máa castigate wọn. Ẹ̀yin èèyàn, ẹ yé castigate àwọn pastors. Èèyàn ni wọ́n. Ìwà tí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó wọn ń wù sí wọn ò dáa. Ẹ fi wọ́n sílẹ̀. Tán bá róbò tó wù wọ́n, ẹjọ́ do. Wọ́n bá rí ọyàn tó wù wọ́n, ẹjọ́ fọwọ́ pa. Àwọn ìyàwó wọn ń fi ọyàn pamọ́, wọ́n ń fòbó pamọ́ nínú ilé. Ìyàwó ọ̀pọ̀lọpọ̀ nú wọn gan, ó máa máa sọ̀rọ̀ àlùfàǹṣá ni. Pásítọ̀ tí àwọn èèyàn ń wárí fún, tí àwọn ará àjọ ń wárí fún, tí obìnrin tọkùnrin ń kúnlẹ̀ fún, ìyàwó wọn máa ń figi gbá wọn lórí nínú ilé ni. Ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ̀yin ní èṣù sí ìpè yín, ìpè ìránṣẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ yín. Ẹ̀yin ní fìtínátì, àdánwò ní ẹ jẹ́ sí iṣẹ́ ìránṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ yín. Ẹ lọ jáwọ́, ẹ lọ yíwà padà. Ká má bẹ̀rẹ̀ sí ní máa tú ìdí ara wa síta, ká má bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí wa ara wa síta. Mo ti ní àwọn orúkọ àwọn ìyàwó pastors kan lọ́wọ́ tó jẹ́ pé wọ́n burú ju èṣù lọ, orówó inú wọn ju tìkàmùdù lọ. Tí n bá bẹ̀rẹ̀ sí ní gbé wọn síta, kò sí nǹkan kan tẹ́nìkan fi mí ṣe. Ẹ kúkú mọ̀ pé sàkátà pàrà làgbàlagbà mi ń sí tán. Yíyí ibẹ̀ olówó kọ̀ọ̀kanú ni. Ìwà tẹ́ ń wù ò dáa. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó pásítọ̀, fìtínà tilẹ̀ jẹ́ fún ìṣe. Ẹ̀yin gan lẹ́ ń ba ìpè, lẹ́ ń ba iṣẹ́ ìránṣẹ́ àwọn ọkọ yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìwà tẹ́ ẹ rí àwọn pastors tó ń wù, ìyàwó wọn ló ń push wọn síbẹ̀. Ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ̀yin tẹ̀dẹ̀ ni wọ́n abandon yín, kí lẹ ṣe? Kí lẹ ṣe fún wọn tí àwọn ọkọ yín fi abandon yín? Wọ́n á ní wọ́n fẹ́ do yín, ẹ̀ lẹ́ẹ̀lè gbà, ẹ fẹ́ gbàwẹ̀, ẹ ṣèbí iṣẹ́ ìránṣẹ́ ni, ṣé yẹ kó máa dóbò bẹ́ẹ̀? Kí ló kọṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú òbò? Òbò dídógan ìránṣẹ́ ni, okó ìránṣẹ́ ni, òbò ìránṣẹ́ ni. Ìránṣẹ́ kò gbúdọ̀ dín ìránṣẹ́ lọ́wọ́. Time ìránṣẹ́ àti ka Bíbélì nínú church ọ̀tọ̀, time tí okó bá ń le ọ̀tọ̀. Nígbà tó bá jẹ́ tẹ́ bá pè ní ìránṣẹ́, kí ló jẹ́ tó kó pásítọ̀ fi ń le tó bá rọ́mú ọmọ ọ̀jọ́?
Nígbà tẹ́ pé ọmú tiwọ́ tó jẹ́yàwó ẹ̀ ò wúlò nílé, tó bá rí ọmú ọmọ ọjọ́, okó ẹ̀ alẹ́. Tọmọ ọjọ́ bá lọ gbàdúrà lójú ẹ̀, okó ẹ̀ alẹ́. Tó bá fọmọ ọjọ́ ní lift, tó bá yá, wọn á gbéra wọn wọ kọ́nà, wọn á lọ dóra wọn, torí pé ẹ ti jẹ́ kí conscience wọn kó kú látara ìwà tẹ̀yìn ìyàwó ń wù. Ẹ̀yin pastor Mrs, ẹ̀yin ìyàwó pastor, fìtìnọ́tì lọ́pọ̀lọpọ̀ yín jẹ́. Ẹ̀yin gọ́gọ́ lẹ́ ń kan àwọn ọkọ yín, ẹ̀yin lẹ́ ń jẹ́ kí àwọn aráyé máa kan àwọn ọkọ yín mọ́ àgbélébùú, torí pé ẹ lack in your responsibilities. Ẹ ṣe á wá jẹ́ káwọn pásítọ̀ yẹn kọ́ máa lọ máa wá, ẹ mọ̀, greener pasture níta, kọ́ lọ máa wá ibi ìfọ̀kànbalẹ̀ míì ń ta. Ẹ̀yin pastor Mrs, ẹ lọ jáwọ́, ẹ lọ yíwà padà. Ẹ̀yin ayé tẹ̀ ń castigate àwọn pastor, ẹ fà àwọn pastor lẹ̀. Title ní pastor, èèyàn ló wà lábẹ́ title yẹn. Èèyàn yẹn dẹ̀ máa jẹ́ èèyàn ni. Tó kó wọn bá lé ẹjọ́ ń dóbò, tí ẹ̀pọ̀n wọn bá ń ro wọn, ẹjọ́ ń wábi dàtọ̀ wọn sí, tí àwọn ìyàwó ilé wọn ò bá wúlò. Èyí ni mo mú wá fún yín. A máa pàdé lórí matchmaking tẹ́yìn ń pè ní matchmaking, tẹ́yìn ń pè ní ṣàbàríkòlò, strictly fún obìnrin nírọ̀lẹ́. Ìwọ ọkùnrin tó bá tí lọ register lórí ṣàbàríkòlò.com, má pè mí o. Tó bá ti rí àwọn obìnrin tó pè mí nírọ̀lẹ́, ẹ á máa ríra láyọ̀. Ire o, ó dàbọ̀.